Hello.
Mi ò bá lè.
Mo ti ń bọ̀ sẹ́ ẹ̀, mi ò lè fi yẹn parọ́ náà. Torí gbogbo àwọn kan yẹn náà ni mo ṣe ń sáré káàkiri báyìí. Ṣó ti yé? Bọ̀ mo fi Ọlọ́run búra, mo ti ń bọ̀. Mo ti ń bọ̀, mi ò lè máa fi yẹn parọ́. Yà ẹ̀ màá débẹ̀ láìpẹ́. Ok, no problem. Yà. Ah, wàhálà ọgbẹ́ ní ìfẹ́ pọ̀ díẹ̀ o.
Uncle, ẹ ṣọ́ àyìnbá ẹni.
Ẹ mo ṣe wá ń bì.
Wọn ò dẹ̀ tí ì dé.
Ẹ kò tí ì dé.
Ẹ ok. Uncle, èmi rò pé bí a kì í máa bọ̀ lókè lọ́dọ̀ wa.
Lọ́dọ̀ yín lókè.
Ẹ uncle, ẹ ti jókòó sí ibà tipẹ́ látàrọ̀ tí mo ti jáde lọ, mo tún sì báyìí báyìí, mo tún sì báyìí níbí báyìí. Èmi rò pé bí a kì í máa bọ̀ lókè lọ́dọ̀ wa kí wá lọ jókòó sórí chair.
Òótọ́ ni, but mo ti pe ọ̀rẹ́ mi, òun náà dẹ̀ sọ pé òun ti ń bọ̀ lọ́nà. Jẹ́ kí n dúró ń bí báyìí. Reason ni pé tí n bá tún lọ síbẹ̀ yẹn, tí n bá lọ miss ọ̀rẹ́ mi kò ní dà. Nǹkan tí mo wá rí fún important gan. Ìgbàgbà tó ń kó dé, ó máa bá mi ń bí.
Ẹ ok sir.
Ẹ ṣé gan.
All right sir.
Yeah. Dúró ló dáa.
Ọ̀rẹ́.
Báwo?
Báwo?
Ó pẹ́ gan.
Mo má bínú. Gbogbo ẹ̀ náà ni mo ṣáà rí gbogbo ẹ̀ kó tiẹ̀ lè bọ́ sí kó lè bọ́ sí.
Báwo ni?
Ah, mo make sure pé mo ṣáà takú ṣáà, mo ṣáà takú kan lẹ̀ pé àrísẹ́. Nǹkan yìí mo fẹ́ àrẹ ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, ó ṣé, mo dúpẹ́ gan-an. Alágbára Ọlọ́run, ìwọ náà ò ní tọrọ jẹ o.
Àmín.
Ọlọ́run á máa wà pẹ̀lú ìwọ náà. Ó ṣé, ó ṣé.
Kò ní sí problem.
Ẹ wá. O ní ìyá tuntun wọlé mọ̀, tètè mẹ́rù wá kí mi tètè máa lọ kí n lọ rí àwọn ìyá yìí.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀, àlàyé wà lórí ẹ̀.
Ẹ ó yá, tètè ṣàlàyé yẹn jọ.
Sórí wọ́n jẹ́ kí n mọ̀ pé mi lè rówó yẹn lónìí, pé but by Saturday lágbára Ọlọ́run pé màá gbowó yẹn ni mo wá fi ní pé kò dúró dè mí, màá lè explain fún ẹ fully, wàá lè mọ̀ pé by Saturday owó máa wà. Ó tán, kí ló tún dé?
Ó dàbí pé o mọ nǹkan tí mò ń sọ o. Àwọn ọmọ yóò tí fi nǹkan kankan ẹnu lé ní rárá.
Àwọn ọmọ ò tí jẹun kan rárá.
Wọ́n ti jẹun.
Bọ̀
Saturday. Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi lélẹ́yìí tó wá tún sọ fún mi pé kí n dúró díẹ̀, kí n dúró díẹ̀? Ó bá ti sọ fún mi lórí fóònù kí n tún ti wá oko bòmí lọ.
Mo ń wò pé at least kí n rí ẹ o, kó lè mọ̀ pé by Saturday nǹkan máa ṣẹnu rí, ọkàn á lè balẹ̀. Ó dẹ̀ wá wo èmi náà wà ní change kankan lọ́wọ́ ọmọ ara last kọ́bọ̀ mi mo fi ra epo pé kí n lè fi make gbogbo move mo make yẹn. Ìyá God, kí la máa ṣe báyìí? Wo bí má jẹ́ n parọ́ fún ẹ, kò sí nǹkan tá a lè ṣe tó kọjá wípé Saturday.
Ah, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, lọ́hùn lọ́hùn.
Wo bí mo fẹ́ gbọ́ sórí tí mi bá fẹ́ tẹ́ mọ́tò yẹn ò lè kú òǹbí tó wá yẹn mọ́, kò lè kú òǹbí tó wá yẹn mọ́ because epo tí mo rà àti tí mo fi ń káàkiri last kọ́bọ̀ mi ni mo fi rà.
Ó dàbọ̀. Ok, no wàhálà ṣá.
Káwa ni mo wá mọ̀ ni mi bàbá wa rí pé bóyá mo wá ń káàkiri, pé bóyá mo wá ń gbọ̀tún gbòsùn pé ká lè rówó yìí, màá ti rọ afọwọ́ mi sápò. Ó yá, kò sí nǹkan báyìí. Wàá rọ́jú sáwọ́dẹ yẹn náà ni o, ó gbọ́. Ó dẹ̀ lè dé bẹ̀rẹ̀ kò dò bóyá wàá rówó ń bẹ̀.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀. Ẹ jọ̀ọ́ tó rọ Ọlọ́run, ìrànlọ́wọ́ yín ni mo need. Lágbára Ọlọ́run, ebi àsán, ebi àárọ̀, ebi alẹ́ kò ní pa yín. Ẹ jọ̀ọ́, mo need ìrànlọ́wọ́ yín kan ní sà.
Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń wò mí sà, mo ní àwọn ọmọ kéékèèké lọ́wọ́ tí wọ́n ti jẹun nílé. Mo wá gbìyànjú láti wá ní tí wọ́n máa jẹ. Kò síṣẹ́ lọ́wọ́ mi. Mo wáṣẹ́ wáṣẹ́ títí títí mi ò rí. Ṣùgbọ́n táwọn ọmọ mi máa jẹ ni mò ń wá kiri látàárọ̀. Kí ó believe pé àwọn ọmọ kéékèèké yẹn wọn ò tí ì fi nǹkan kan kan ẹnu látìgbà tílẹ̀ ti mọ́. Mo dẹ̀ bọ́ sígboro látàárọ̀. Pàbó ló já sí mi rí nǹkan kan sà. Bí mo ṣe tún ní kí n máa fẹsẹ̀ rìn lọ lẹ́sìn ni mo já sí gọ́tà ń bẹ̀ yẹn ló jẹ́ kí gbogbo ẹsẹ̀ mi bòyì. Ẹ sà, èmi ò wá nǹkan tí èmi fẹ́ jẹ mọ́. Àgbàlagbà lèmi, èmi lè gbàwẹ̀ bíríbírí. Ṣùgbọ́n àwọn ọmọ yìí ni sà, tẹ́lẹ̀dá wọn máa bínú sí mi. Mi mọ iye kíye tẹ bá ní sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò sí iye tó kéré jù káwọn ọmọ mi lè fi jẹun ní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà.
Ẹ̀gbọ́n, ohun mi kì í máa ṣàánú, àmọ́ bí mi ṣe wà lórí ìdúró yìí, kú bí kò sí lọ́wọ́ mi, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kan ni mò ń lọ sìn, tí bá dé bá àwọn ló máa sanwó machine mi. Ibẹ̀ gan ni màá ti jẹun alẹ́. Tí bá jẹun alẹ́ bá àárọ̀ la máa ṣe kú lọ́dọ̀ wọn.
Ọlọ́run á bá mi pèsè fẹ́yìn náà.
Àmín, àmín,
Ẹ ní táwọ́ ná. Gbogbo bíi tí bàtà ti ń tẹ̀ iná lẹ́sẹ̀, Ọlọ́run á bá mi bá yín bomi rin.
àmín, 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 àmín.
Ṣe ti gbọ́? Ẹ ṣé gan. Ó dàárọ̀ sà.
Ẹ̀gbọ́n, ẹ má bínú sí mi, torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mi bínú, mi bínú, ẹ ṣé gan, ẹ ṣé.
Adéwálé, gbogbo nǹkan tó ń sọ látẹ̀ǹkan tí n bá sọ pé yé mi, irọ́ ni mo pa. I don't understand. Kí gangan ni lájọ rí nǹkan tó ń try láti sọ fún mi nsìn? Because kò yé mi.
Báwo ni ò ṣe yé ẹ? Mo ní wípé ìgbà tí mo wá ẹni tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ lọ, mi ò bá wọn lé. Mo dẹ̀ rò pé site wọn náà máa wà. Mo dẹ̀ tún mú owó tó kù lọ́wọ́ mi pátápátá, mo fi gbé báyìí lọ sí site wọn. Mo débẹ̀, ibẹ̀ kan náà wà, nọ́mbà wọn ò lọ. Láti Ọlọ́run ṣògo yẹn ni mo ti fi ẹsẹ̀ rìn dínú ilé yìí. Gbogbo ọrùn ẹsẹ̀ mi báyìí ló ń ro mí bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí. So, òun náà nìyẹn.
Okay, so kí ló máa wá ṣẹlẹ̀ ń sìn?
Àbí tí báwo?
No, àní pé pẹ̀lú ọjà, okay, pẹ̀lú gbogbo nǹkan tó sọ ń sìn, kí ló máa wá ṣẹlẹ̀ gangan gangan gangan? Oh God. Ẹ because ọ̀rẹ́ ò yé mi, nǹkan tó máa ṣẹlẹ̀ ní fẹ́ kó sọ fún mi. In the first place, mo ti lọ sí school àwọn ọmọ, mo ti lọ bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, mo dẹ̀ wá promise wọn, mo ní kán fún wa di Friday lágbára Ọlọ́run, unfailingly tí Friday yẹn wá fi lè fail, ó wá pẹ́ tán àríró ẹ̀rí, àmọ́ sanwó yẹn Monday. Àgbà tí mo ti jí sọ̀rọ̀ pé mi ìtẹ́rọ ẹni tó ń bọ̀ síta ń bẹ̀ yẹn, because ìyá Bílíkì tí mo gbà àwọn noodles lọ́wọ́ ẹ̀ tí mo ṣe fáwọn ọmọ lọ sí school, mi tí sanwó fún un. Àwọn àgbẹ̀ pàṣẹ gba gàrí lọ́wọ́ ẹ̀ àti rice, àìtí san. Ó dẹ̀ ti ń dà mí láàmú, owó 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 òun. Ó ní mo ṣe ń béèrè wípé kí ló máa ṣẹlẹ̀ gangan gangan, kí ló máa ṣẹlẹ̀?
Sori, lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gbogbo ìgbésẹ̀ tó ti gbé yẹn mo ṣe. And ìyá Bílíkì tó ń sọ yìí, nígbà tí owó wà lọ́wọ́ wa dáadáa náà, òun náà là ń bára jà, káṣàǹkàrì là ń san. Eléyìí dẹ̀ rí báyìí náà ni ó mọ̀ pa kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. School tó sọ pé ó lọ náà, wọ́n mọ̀ pa kì í jẹ́wọ́ tẹ́lẹ̀. So gbogbo everything kan change lójijì. So ó kàn máa bá mi jẹ́ kí wọ́n túmọ̀ ní school àwọn ọmọ yẹn náà ni wípé kọ́ má fọkàn sí mọ́ Friday tàbí Monday, ṣe bí ọ̀túnla ní Friday, kọ́ má fọkàn sí Friday, kọ́ má fọkàn sí Monday, kọ́ fún wa di bí upper week ṣó ti yẹn sìn. Then ìyá Bílíkì náà jẹ́ kó mọ̀ pa tó ṣe máa ra nǹkan sí lọ́wọ́ ẹ̀, kó má worry, gbogbo ẹ̀ la máa fún.
Ṣé o pé ọ̀rọ̀ òpònú lọ́rọ̀ tó sọ yìí? Ọ̀rọ̀ ọ̀dẹ̀ abunú dàda dídín. Kí èmi kí n tún padà lọ solicit ní school àti ọ̀rọ̀ Bílíkì, you must be very stupid, orí ẹ̀ ti dàrú. Ó dà pé ìṣẹ́ tó ṣe ẹ yẹn ó ti affect brain yẹn, ó wà lọ́pọ̀lọpọ̀ jọjọjọjọjọ.
Báwo ló ń ṣe báyìí?
Ẹ ìwọ fún ara ẹ òun ló máa padà lọ sí school àwọn ọmọ. Ìwọ fún ara ẹ máa lọ bá Bílíkì. I am not going to do that anymore. Ó dàbẹ̀ pé orí ẹ̀ ti yí, ó dàbẹ̀ pé òye tó mú ẹyẹ kò jẹ́ kó lọ́kọ̀lọ́ mọ́. Abúlé olórí burúkú ọkùnrin wo ni ní ìlọ jọjọjọjọjọjọ.
Yé pariwo, ṣé gbogbo ọtún mọ̀ pé ó dá ní sùúrù.
Mò ń pariwo àbí? Ṣé ariwo gan-an ṣé kò yẹ kí n ti pẹ́ lọ́tọ̀ jọ yìí káyọ̀ ọ̀tá mi tó bàjẹ́ tán? Àbí ṣé oṣù tí wọ́n ṣe bá èmi àti ẹjọ́ di gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ ni? Má gba má bàbí sọ̀rọ̀ ṣé èmi àti ẹjọ́ di gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ ni? Ṣé o ti ní plan fún mi wípé o fẹ́ bọ́ sínú life mi láti wá destroy ẹ̀? Ṣé o fẹ́ kí n gbádùn ayé mi ni? Ọmọ ọdún mélòó ni mí tí mo máa kó sí gbogbo òṣì orí burúkú ìranù ọ̀fọ̀ òṣì rádaràdá yìí?
Ó dá má bínú ní sùúrù.
Ọ̀rọ̀ mọ́bìnrin kan ti sú mi ni.
Mo ti máa bẹ títí tí ó ti sú mi ní. Mi ò kọ́ bẹ̀ tẹ́kẹ̀ mọ́. Ah, no, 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 no. Ẹ ṣé wọ́n fẹ́ mi ò ro gbogbo future life tí mo live yìí? Mi ò ṣe wọ́n fẹ́ mi ò plan gbogbo life wèrè tí mo live yìí. Déwálé ìwọ. Ṣé wọ́n fẹ́ alákòóbá ni ẹ?
Nísìnyí.
Bàbá dákun gbọ́ àdúrà mi o.
Nísìnyí.
Ìgbà mo ní ọ ni ò jẹ́ ń sáré kiri. Káyé má ṣe yọ̀ mí o, kàn má sọ pé ta ni mo ní. Tètè ṣe, tètè ṣe kán lè mọ̀ pé wọ́n lọ́lọ́run àwọn ọlọ́run. Bàbá jọ mò ń bẹ̀ ọ́ ni. Torí mo ní ọ ló jẹ́ mọ́kànlé. Kàn má ṣẹlẹ́yà mi o. Òjò lóṣù o, mẹ́ẹ̀mọ́ bí tarọ̀ sí òye. Bẹ́ẹ̀ ìgbà ò dúró, ọjọ́ orí ò padà sẹ́yìn. Wọ́n ń wò mí bí ẹni tí ò lẹ́nìkan. Bàbá máa ń gbàgbé o, ọ̀rọ̀ tí mo bá ọ sọ o. Òjò lóṣù o, mẹ́ẹ̀mọ́ bí tarọ̀ sí òye. Bẹ́ẹ̀ ìgbà ò dúró, ọjọ́ orí ò padà sẹ́yìn. Àní wọ́n ń wò mí bí ẹni tí ò lẹ́nìkan. Bàbá máa gbàgbé o, ọ̀rọ̀ tí mo bá ọ sọ o. Gbọ́ o, gbọ́ àdúrà mi. Torí mo ní ọ ni ò jẹ́ ń sáré ká.
Tó bá di Monday, gbogbo ọmọ àfihàn lówó yín tó kù.
Ok, Monday.
Ẹ̀ tó bá di Monday. Ah, Àrẹ̀mú, ya ẹ̀bùn ṣe ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé so gba ₦1,000 yìí, owó ẹ̀ kù 2,500.
Ọ̀gá, ₦1,000 sir.
Torí ọmọ òṣì tí mo rán ní báǹkì yẹn kò rówó gbà, bóyá traffic ní mi mọ̀. So wọ́n ló di Monday. So tó bá di Monday, màá fún ẹ lé tó kù. So ní ẹ̀yìn bíi 23 tẹ̀ wà ní site, pọ́ọ̀sì ara mi gan ni mo ti mú owó èèyàn 18 tí mo ti fún owó èèyàn 18. So ẹ kò manage eléyìí, tó bá di Monday, màá san balance 2,500.
Monday lọ́nà sir, èní mà ní Friday sir, Saturday ṣì wà ń bẹ, Sunday ṣì wà ń bẹ, àwọn ọmọ ń lé sir, àbí kílẹ̀ pè.
Ṣé báńkì máa ṣiṣẹ́ ní Saturday ní báńkì ò ní iṣẹ́ náà? So tó bá di Monday, màá fún ẹ ní balance. Àbí tí mo ti yá lówó tẹ́lẹ̀ ni?
Rárá sir.
Àná kò sí problem náà, tó bá di Monday, màá san balance.
Okay sir.
Yà ẹ kúṣẹ́.
Yes sir. Báwo ni fẹ́ ṣe ilé tó Báwo ni àìkọ́ndù?
Ẹ̀kọ́ ọrọ̀ ajé. Mo wo wọ́n ń kó fún ẹ látọ̀ kan nígbà kó má la họ.
1,000 rí fún mi. Wọ́n ní pé àwọn ẹni táwọn rán báǹkì kò tètè dé, wípé kò tètè dé báǹkì, kò rówó gbà.
Wọ́n ti sọ̀nà fún ẹ gbogbo owó.
Ẹ.
Kọ́ á pé kí ẹ wá forúkọ lẹ̀ sáìtì láàárọ̀, ẹlòmíà kó òun láàmú sìgá, ẹlòmíà kó òun lájọbí, ẹlòmíà kó òun lájẹ búrẹ́dì àtẹ̀wà òun tó àwọn ìforúkọlẹ̀ èmi gbowó tán, mo gbó mi pé.
Wọ́n gba owó ẹ pé ó gbé pé mi tí mo mọ ìfẹ́ ṣe ra mi sí tí bá máa fi délé. Àwọn ọmọ mi ń sìn, wọ́n ti gba àwọn oúnjẹ sílẹ̀ dáadáa. Nísìnyí mo sọ fún àwọn ọmọ pé tí bá ti dé ọ̀n lọ school because kò sówó lọ́wọ́ mi. Mo sọ pé tó bá di Monday sí náà máa bẹ̀rẹ̀ school padà. Ṣé mi eléyìí náà ti máa bẹ̀rẹ̀ school padà?
Ẹ ń ṣẹlẹ̀ rẹ pé sórí wọn bá kùnà rè a máa romi rẹ̀ fún de lórí. Kọ́kọ́ 600 yóò yá lọ́wọ́ tèmi wá ká mọ̀ ń kùnlẹ̀.
O ṣe, mo tẹ̀sí lọ́rọ̀ lórí yẹn náà. Ó mọ tó máa ṣẹlẹ̀ tí n bá gba owó mi tó kù níjọ́ Monday yẹn, jẹ́ kí n fún ẹ 600 ẹ̀ jọ kí n lè fi lè manage pẹ̀lú àwọn ọmọ yẹn for weekend, torí Ọlọ́run jọ.
Wo ara wọn rí nìyẹn o, n yóò máa jáwó o ṣe báyìí o, ẹ àwọn yáyìn lówó tán, ẹ sọ̀rọ̀ ẹ̀ńdọ̀ kọ́ mọ́ lu ẹ̀ ń gbá o yá 200 lákọ̀ọ́kọ́, o yá lẹ́ẹ̀kejì, o yá lẹ́ẹ̀kẹta, kí bá pé nǹkan yẹn nìsín ẹ̀dá ìpolú ẹ̀ dájú jọba nǹkó owó jáde, n kò ní yẹ́ lówó mọ́ o, n kò ní yẹ́ lówó mọ́ o.
Ti tó àìkọ́ndú ní sùúrù díẹ̀díẹ̀, ojúṣà ló ń rojú ṣàánú, mo explain everything fún ẹ pé tó bá di Monday máa fún ẹ náà.
N kò ní yẹ́ lówó mọ́ o.
Ní sùúrù, yé pariwo Ṣé o jẹ́ kó di Monday kí n
N kò ní yẹ́ lówó. Àtijọ́ àti àwọn márùn-ún lọ́rùn àti samadi amadi tìkẹ̀tìkẹ̀ fún mi 600 mi.
Yé pariwo mọ́, yé pariwo mọ́, gbà máa rí.
Èlò kù?
Ó kù ₦400 tí wọ́n náà rí.
Ògùn gbọ́gbẹ́ délé. Wàláyé.
₦400 gbé mi délé, àwọn ọmọ tó wà nílé ńkọ́?
Ọlọ́run ayé wọn. Ọlọ́run ayé wọn.
Àbúrò ayé wò lélẹ̀ báyìí tó rọ Ọlọ́run bẹ́ẹ̀ ẹ.
Ẹ rọra.
Wọ́n kú ẹkú ṣẹ́jà rẹ̀.
Àfi sùúrù fa. Sùúrù ni o.
Torí ₦1,000.
Bí Ọ̀rọ̀ tiẹ̀ dé nísìnyí, mi ò rí kọ́bọ̀ gbà wọ́n lódi Monday. Mi ò rówó gbà.
So ẹ pẹ̀lú àwọn tí wọ́n rówó gbà lẹ́yìn.
Mi ò rówó gbà o. Ẹ ti àmọ́ tó ṣẹlẹ̀ tí mo fi ní wọn bá yín nísìnyí, mo rí yín tẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ kan ni. Ẹ dákun, èrè inú 400 tó kù lọ́dọ̀ yín, ẹ dákun, ẹ̀yẹ́ mi náà 200 níbẹ̀ kí èmi náà tiẹ̀ rú nǹkan fi sápò lọ́lé, ẹ dákun.
Ẹ má bínú. Ẹ má bínú, mi nílé ṣe. Ẹ má bínú, ẹ má bínú, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́.
Ah, wọ́n sì lè bi ní pa ọkọ̀ mọ́nàmọ́ná kú sébi ní ọ̀hà pa àwọn ìwé. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Sí kí ni ṣe kí ni?
Kí ló fà wọlé igbó ló dà?
Mo ń lọ ni.
Ní sùúrù náà, kí ló ń ṣe? Báwo ni ń sọ̀rọ̀ báyìí?
Oh, ah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ok, ṣe o fẹ́ gbọ́ story ni?
Báwo ló ń ṣe bá ó ti ní nǹkan tèmi àti ẹ sọ̀rọ̀ tilẹ̀ fi mọ́ a sọ̀rọ̀ mọ́jú ni, kí ló tún fa gbogbo eléyìí?
Oh, ṣẹ́jọ́ ló fẹ́ rò ni?
Ẹjọ́ bá wò, ẹjọ́ bá wò, mo ti jí jáde láàárọ̀ iná, mo tún ti ń káàkiri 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 káàkiri. Ẹ́.
Because orí sì wípé mo gbẹ́rù mi, mo bá tèmi lọ, o tún wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ṣẹ́jọ́ ló fẹ́ rò ni? Ṣó ṣe wá láìkí ẹjọ́ báyìí kíyàn ṣáà máa rojọ́ lójoojúmọ́, ó jẹ́ òkè sú ẹ ni.
Báwo ló ń ṣe báyìí?
Oh.
Ẹ mo tún ti jí jáde láàárọ̀, mo tún ti káàkiri káàkiri, mo ti rìn gbá, mo ti rìn gbòòrò náà.
Káàkiri káàkiri, kí ló ń káàkiri káàkiri fún? Torí kí ló ṣe ń káàkiri káàkiri?
Torí ìwà àtàwọn ọmọ náà.
Torí ta ni? Jọjọjọjọjọ, má torí mi rìn kiri, má torí mi sáré kiri, má torí mi kọlu sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò, torí kò lè yọ kankan fún ẹ.
Ah, no, no.
Kò lè yọ.
No, ilé ìtẹ́ ti yàtọ̀, máa gbọ́. A ti dúpẹ́ fọlọ́run sí. Mo ti lọ, mo ti ní wọ́n ti promise mi sí pé kí n má worry, tó bá ti di ọjọ́ Monday kí n wá.
Kí ló lọ́ ṣe?
So wọ́n ti promise mi.
Wọ́n ṣe kí ni?
Wọ́n promise mi.
Wọ́n máa promise yẹn pa náà.
Báwo ló ṣe ń ṣe báyìí náà?
Àní wọ́n máa promise yẹn náà lọ́ máa fi ba tiẹ̀ jẹ́.
Ní sùúrù, ní sùúrù, má ṣe báyìí, má ṣe báyìí, please, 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 please.
Ẹ́ Ó fọwọ́ kàn mí.
Kò ní.
Ó fi ọwọ́ kàn mí. Jọba fọwọ́ kàn mí mọ́. Ọwọ́ ẹ̀yẹ má fi kàn mí mọ́. Tó kó sí dànù jáde. Lákòóbá.
But ó lọ́ lóòótọ́ ni. Káàtẹ̀ kí nọ́mbà tiẹ̀ lọ, àmọ́ káàtẹ̀ mọ́ bí ta ti máa wá gbà mú sí ta máa rówó gbà.
Rice mo fẹ́ jẹ.
Ẹ́ o mu gàrí mọ́, kí ló wá fẹ́?
Rice.
Ah, my dear, kò sí ráìsì ńlẹ̀. Ó ṣe jọ torí Ọlọ́run, bá mi fìfẹ́ mu gàrí ibẹ̀, má bínú. Ṣó ti gbọ́? Tó bá ti dọjọ́ Sunday, ẹ a máa ṣe rice tẹ máa jẹ kẹ́ tó máa lọ sí church. Ṣó ti gbọ́? Má bínú, my dear, I promise. Ẹ ṣe ẹyà, jẹ́ kí n bẹ mú bẹ́ẹ̀. That's my girl. Ṣèyí, pẹ̀lẹ́ my dear, ìwò tí ẹ complain tí ẹ mo jẹ́rìí ẹ, bàbá Ìjẹ̀bú kú láìkí gàrí tẹ́lẹ̀, but I promise, rice ló máa jẹ níjọ́ Sunday. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, ẹlẹ́dàá yín náà máa pèsè, ṣe ti gbọ́?
I T E I S S I F E B E B A S S O O N O S O.
My father is a man. My mother is a woman.
My mother is a woman.
My uncle is a man.
My uncle is a man.
My auntie is a woman.
My auntie is a woman.
My brother is a boy.
My brother is a boy.
Eh? Ṣèyí, Ṣèyí, kí ló ṣe? Ṣèyí, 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 Ṣèyí wojú mi, Ṣèyí, Ṣèyí, Túndùn, ń bọ̀, ń bọ̀, àgọ́ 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 lọ́nà. Ṣèyí.
No, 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 no. Ẹ gbọ́ mi, bọ́dà rẹ̀ mú. Ẹ jọ̀ọ́. Èmi ò rò pé ohun tó yẹ kí n ṣe kọ́ ni mò ń ṣe fún yín. Dókítà mélòó lẹ máa rí tó máa ṣe gbogbo eléyìí tí mò ń ṣe? Mo ti wọ ọmọlúàbí tó. Ẹ jẹ́ ká wá nǹkan tá a máa ṣe lórí ọ̀rọ̀ ọmọ yìí náà.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi, ṣẹlẹ̀ ẹjọ́ mi náà kọ sá. Ṣe rí owó yẹn náà ni, kì í ṣe pé bíyá mi ò nífẹ̀ẹ́ mọ́ mi, but owó tẹ ní ká wá wá yẹn sá. Mo rò kíní kan mi nǹkan yín ṣẹ́yìn o, oògùn yẹn pọ̀ bọ̀, mo rò pé bó ṣe pọ̀ tó yẹn sá, ṣé bí kì í ṣe pé fẹ́ lo gbogbo ẹ̀ fún lẹ́ẹ̀kan náà, bí a kẹ́ máa lò fún díẹ̀ ká máa rà díẹ̀ díẹ̀ sá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá.
Ṣé fẹ́ gbọ́? Ọ̀rọ̀ oògùn kan ní nǹkan tó kọ́kọ́ important báyìí sìn. A ní láti fa ẹ̀jẹ̀ sí ara ọmọ yẹn ni. Blood group yín ò bá tiẹ̀ mọ̀. Tá bá dẹ̀ máa ra ẹ̀jẹ̀ láti fa sí ara ọmọ yín, owó dà.
Ẹ para owó ìṣòro tí àwọn ọmọ ikú bá mi báyìí, wọ́n kàn ń pariwo pé ó jọ mí, ó jọ mí, ó jọ mí ní dókítà. Ẹ̀jẹ̀ yẹn ló mú kò mẹ́jẹ̀ tèmi. Ṣé bí tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ tèmi ló mú sí, ẹ máa mú mi wọlá, ẹ̀dẹ̀ yọ ẹ̀jẹ̀ tẹ́ bá máa yọ lára mi, ẹ bá mi fà sí lára.
Ẹ̀jẹ̀ yẹ́ ẹ lọ.
Òun ló mú.
Ẹ mọ́mí ẹ̀dá.
Ẹ wò dókítà, ẹ jẹ́ ká fọ̀rọ̀ tí màmá mẹ́ sílẹ̀, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ títí ilé ẹjọ́. Ọgbọ́n ò lè fi ẹ̀kún mi yẹn ní kẹ́ bá mi wá sà, ẹ jọ̀ọ́.
Bọ́sẹ̀ kan lè rò pé ẹ̀kan lè máa mú mi ṣeré ń bì yìí. Ṣé torí mo ti tutù díẹ̀ fún yín àbá wo?
Rárá o sà. No, dókítà, ẹ jọ̀ọ́.
Ẹ mú mi ṣeré ni náà. Ibo ni ìyá ẹ̀ wà? Ẹ lọ pé ìyá ẹ̀ wà náà. Pàtẹ́lẹ́jẹ̀ ìyá ẹ̀ ló bá mú. Ẹ lọ pé ìyá ẹ̀ wà. Time is going.
Bí a máa mọ ọgbọ́n tá a máa ta sí sà.
Ẹ fẹ́ pa ọmọ yẹn síbí àbí?
No, no, ṣe ìyá ẹ̀ tí ẹ bá ti dé, kò sí problem.
Ó sọ
Doctor, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó kú, ẹ jọ̀ọ́ tó rọ lọ́n, ẹ ṣé doctor.
èmi kọ́ ni màá jẹ́ kó kú, èmi kọ́ ni Ọlọ́run.
Báwo ni?
Oh, okay.
Ẹhẹ́n, kí ló ṣẹlẹ̀? Jọ, be very quick about it because mi ìdágbére fọ́kọ mi. Á dẹ̀ ti máa expect mi báyìí. Ṣé kò sí nǹkan kan ṣá?
No, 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 nǹkan tí mo náà fẹ́ rí ẹ fún náà kò ń ṣe tá a máa dúró pẹ́ because èmi gan rush lọ́wọ́ ni. Torí ọmọ ẹ ni mo ṣe pè ẹ́, Ṣèyí, ó wà ní hospital. So but àdúpẹ́ fọlọ́run, ìgbà tí doctor máa explain kí ni nǹkan tó ń ṣe, mo rí wípé wọ́n ṣáà nídìí ẹ̀jẹ̀ fún
O kò ṣe pé nǹkan kan ṣẹlẹ̀.
un. Ó ti wà okay ṣá, nǹkan
Ó ti wà kí ah.
so wọ́n á ní wọ́n nídìí ẹ̀jẹ̀ fún un. Mo dẹ̀ rò pé tó bá jẹ́ yẹn ni agbára Ọlọ́run ṣì kà bí mi tiẹ̀ lówó. Ẹ̀jẹ̀ tí ó wà lára ẹ̀, òun náà ni ó wà lára màmá ẹ̀, so màmá ẹ̀ lè donate fún un. Ìyẹn mo ṣe ní kí sáré wá pè ẹ́.
Ìwọ ọmọkùnrin, ìwọ ọmọkùnrin, ó ṣe jẹ́ wípé gbogbo ìgbà ṣáá ṣe ló máa ń hùwà bí àgọ̀ àgọ̀ àgọ̀, ó smart, o kì í tètè take the right decision at the right time. Ìwọ náà gbọ́rọ̀ rúnrún tó ń sọ ń sìn, for crying out loud. Ara ọmọ ẹ ò yá, o ò dẹ̀ lè sáré sọ́tún sáré sósì kó get owó kó fi ra ẹ̀jẹ̀ ní blood bank. Ó ṣe wá ń wá mi kiri wípé a jọ carry the same type of blood. Kò make sense now. Ayé ti civilize gbogbo eléyìí lọ. Wake up, kí ló ń ṣe ẹ́? Wọ́n ń fowó rẹ̀ jẹ́ ń sìn ní ayé àtijọ́ ni èèyàn kan ló ń donate ẹ̀jẹ̀ fún yàn kan, wọ́n ń donate, wọ́n máa ń fowó rà ni. Ah. Anyway, kò sí wàhálà, Ọlọ́run á kó ẹ̀yọ owó tí ò sí lọ́wọ́ ẹ̀ náà ni.
Farabalẹ̀, mi ò sọ pé kó wá fẹ̀jẹ̀lẹ̀ fẹ́mi o. Ọmọ bíbí inú ẹ̀ ni mo sọ pé ó sick tó fẹ́ fẹ̀jẹ̀lẹ̀ fún.
Ṣé kìí ṣe ọmọ bíbí inú tiẹ̀ tí ò fi ẹ mọ decision tó yẹ kó make lórí bó ṣe máa tètè rẹ́jẹ̀, tó fún bó ṣe máa get owó tó bá fi tètè rẹ́jẹ̀? Owó ló ń ṣe gbogbo nǹkan ní ayé yìí sí yìí náà, kì í ṣe pé kíyàn kan máa sáré kiri bí ìnànà títí bí ẹni tí yóò gbọ̀n. Anyway, owó ni jọ́, nítorí Ọlọ́run bá mi tọ́jú ọmọ mi o. Lọ sí blood bank, kó lọ sí hospital, kó jẹ́ kí wọ́n ra ẹ̀jẹ̀ fún iyekeye tó bá dẹ̀ kù, kó fi tọ́jú ẹ̀ fún mi. Ṣó ti gbọ́? Gbà.
Máa ọ̀rẹ́, ìwọ̀ngbà tí Ọlọ́run tó dá wa ṣì wà láàyè, mo nígbàgbọ́ pé ara ọmọ mi máa yá. Máa ọ̀rẹ́.
Bàbá Ṣèyí, Sórí ẹ burú ni. Ah, mo kó owó fún ẹ, owó bàtàbàtà kó lọ fi ra ẹ̀jẹ̀ fún ọmọ ẹ, ọmọ tó bí jáde nínú ara ẹ, òun fọwọ́ para bí oníkúrú náà, ó ní kí n má wọ́ọ̀rì, ó máa lọ gẹ̀ẹ́tì oògùn fún àbí Ọlọ́run ní jẹ́ kó ṣe, Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá ẹ̀pẹ́ ní ṣe bówó ló máa fi ṣe.
Má ọ̀rẹ́ owó ẹ̀ ń sẹ́, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀.
Mo rò wípé ìṣẹ́ ti kó sí ẹ lọ́pọ̀ ló jẹ́ kó máa wùwà bí wèrè, ó jẹ́ kó máa wùwà bí ìwé bàbá ṣe yìí, kó gbowó kó fi tọ́jú ọmọ ẹ, òun ṣagídí tálíkà, òun ṣe nǹkan kan gbọ́dọ̀ ṣe o, wọ́ nǹkan kan gbọ́dọ̀ ṣe yìí o, nǹkan kan gba owó lọ́wọ́ mi kó lọ fi treat ọmọ yẹn o. Àbí wèrè wo lélẹ́yìí báyìí sí torí Ọlọ́run? Nǹkan kan gbọ́dọ̀ ṣe torí tí kò bá ṣe nǹkan tí máa bẹ́ẹ̀ fà ó ní láìka rẹ̀. Wọ́n máa ṣàgé àwọn oníkálátálákà yẹn ló máa burú jù. Agídí níbi ti wèrè. Nonsense.
Mi rò pé mo lè comply pẹ̀lú nǹkan tó ń gbé yẹn o. Ó dáa bí ọ̀gá eléyìí tó ń kọ́ sà. Tó bá pẹ́ lè ṣe yẹn, tó bá jẹ́ pé ó dáa kí ẹ tẹ́ bá lè fún mi lówó yẹn, kí n dẹ̀ máa ìbẹ̀rẹ̀ sí fi ṣiṣẹ́, kí n máa ṣiṣẹ́, kí n máa tí tó yẹn máa fi pé kẹ́ má sanwó kankan fún mi ńkọ́.
Ìyẹn tún dáa, bọ̀ ń máa délé tán sìn tó máa dọ́wọ́ ẹ̀ tán sìn, wọ́n máa gbọ́njú pẹ̀pẹ̀pẹ̀. Ìní ó rẹ̀ mí, ọ̀la ó rẹ̀ mí, mi nílé wá sí site wọn á tún máa sọ.
Ah, rárá sá o, ẹ wo bí ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ kí n ṣèwé fún yín. Màá kọ́ bọ̀wé sáà pé kò ní sí nǹkan kan tó máa dí mi lọ́wọ́ láti sanwó yẹn, àfi tí kú bá dé nìkan ló kù. Ọlọ́run dẹ̀ tí ní jẹ́ ká kú báyìí. Ẹ jọ sà.
Rárá, anybody tiẹ̀ wá ní kú.
Àmín sà.
So ìyẹn ó dáa, ojú ló ń rojú ṣàánú ṣá, máa wò kún tá a máa ṣe.
Ẹ ṣe sà, ẹ ní rí dààmú lórí ọmọ ọmọ tí inú ní kú sà o.
Àmín, àmín, àmín. Tó bá ti di lálẹ́, wá lálẹ́ ká sílẹ̀, so kò sí problem.
No problem sà.
Ọ̀nà bolo lọ sí?
Hospital náà ni mo fẹ́ padà sí, mo máa tún padà sọ́dọ̀ àwọn dókítà yẹn sà. Ẹ máa ẹ já mi lẹ́yìn junction, no problem sà.
Bọ̀ no lọ sí hospital. Máa já sójú ọ̀nà.
Ẹ ṣe sà.
Ẹ àwọn náà ní view center. In fact, ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Ibi tí ẹ ṣe kinní yẹn sí center gangan ni. In fact, ibẹ̀ yẹn wà òkè gan ni.
Òun náà sọ bẹ́ẹ̀.
Mo ti lébẹ̀ yẹn rí.
Bẹ́ẹ̀ni.
Ojú ọjà gangan níbẹ̀ yẹn. In fact, mo kí yín gan, mo kí yín gan.
Very very.
Junction mẹ́rin ni ó pàdé ńbẹ̀. Gbogbo àwọn boys tán wà lókè Èjìgbò, wọ́n máa ń wá síbẹ̀.
Èmi kọ́ lè máa sọ fún
Àdúgbò student ẹ̀ ní sinmi wọ́n ti develop school tó wà ní kinní yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ṣẹ́rí gbogbo bẹ́ẹ̀ àrẹ́sẹ̀ pa mi ni. Ṣùgbọ́n iye tán lè fẹ́ tán ẹ̀ ló jẹ́ kí n rí bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ tà.
Ó ń sọ̀rọ̀ lórí owó yẹn.
Kódà kò ń ṣe tó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín pé ẹ mo fẹ́ rà because èmi fúnra mi ní méjì tó ń mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe ti understand sí? So ẹ jẹ́ ká ṣe kí ni ẹ because Arsenal Chelsea wà ní 4. Ẹ jẹ́ ká fast ẹ jù.
Ó yẹ kẹ́yìn fúnra yẹn ti rí pé nǹkan tí mo sọ yẹn ó cheap gan. Ah ah. Ṣé ẹ ti gbàgbé ni pé tó bá jẹ́ pé kò ní ibi tá à ń sọ yìí wà, wọ́n tà kéré jù 2.5 ni.
Ó ti sọ yẹn náà fún mi rí o.
Bọ̀ adúpẹ́ pé kì í ṣe kò báyìí.
Ó ti sọ̀rọ̀ nípa owó 2.5.
Bẹ́ẹ̀ ni kò ń ṣe kò ibi tá a tún wá wà náà ẹ mọye tó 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 tó. So ti máa sọ fún yín pé kẹ́ ẹ san 450, àwọn yẹ kẹ́yìn náà rí bí ẹni pé mo kàn fẹ́ fi ṣe ìtọrẹ àánú ni.
Ẹ ti gbà pé òwò fi ṣẹ̀tà ẹlẹ́mi náà ń ṣe ni. Ó yẹ kẹ́ ẹ understand. Ẹ wo bí ẹ jẹ́ kí n fún yín 120.
What?
120 now.
120. Mo sọ̀rọ̀ gan mi lè gbà. Ah, ẹ wo gbogbo nǹkan tó wà ń bẹ̀ ni.
Ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀, mo sì máa fún òun ní return, ṣé mo pé òun ló múṣẹ́ wá.
Ṣé pé bóyá tèmi? Èmi kẹ̀, èmi ò nídìí nǹkan kan. Ṣe rí ọ̀rẹ́ mi ni àjọ dàgbà láti kékeré. Mo kàn fẹ́ help ẹ ní.
Wo bí kì í ṣe kó máa padà wá.
Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀.
Ẹ̀gbọ́n ṣe rí on a more serious o, ṣe rí téèyàn bá jẹ́ tó ní feelings àti tó jẹ́ tó máa ń ro tọmọlàkejì mọ́ tiẹ̀, ara á máa tàyàn. Nígbà tó sọ pé ọmọ yín sick, ṣé mo gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ní human feelings lára, ara ta mí, máa fún yín 150.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Gbogbo tẹ́ ń sọ yẹn, ẹ tí sọ̀rọ̀ dáadáa tó ti ń sìn wípé mo fẹ́ dín lówó ń bẹ̀rẹ̀ rárá, bóyá kí n tà ní 430 tàbí 400, mo dín lówó nìyẹn, àdúrà ẹ̀rí.
Gbogbo ohun táà ń sọ yìí mo rò pé wọ́n sọ pé ọmọ yín sick ni.
Yes, ọmọ mi sick tó dẹ̀ náà mo fẹ́ tà ń bí iye yẹn.
Akílódé kọ́kọ́ du ẹ̀mí ọmọ yẹn ná tó yẹ pé owó yẹn lè wà after.
Ìrí ẹ̀ náà là ń sá kiri tá a fi fẹ́ ta ilé bọ́ọ̀lù ẹ̀.
Kí ló ń ṣe ẹ? Méjì ẹ̀ lèmi fúnra mi ní o mọ̀.
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀, torí ẹ̀ náà ló jẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ yín náà ni mo ní kó jẹ́ kí àwa.
Owó yẹn lẹ rò pé ó yí sí bẹ́ẹ̀ ni, èèyàn mẹ́rin lẹ rò pé ó ń fowó wo bọ́ọ̀ ń sìn. Gbogbo ilé ọtí, ilé oúnjẹ, gbogbo ọ̀nà ti ní kébù. Ó dáa, ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín tó máa tún dé irú ọ̀dọ̀ tiwa wọn pé confirm ni ẹ àpá àti wèrè kíní kan kan wọ́n tún wá wọlé, wọn tún ní sanwó.
Wọ́n wọlé. Anyway, irú ro níborùn àwọn èèyàn yín náà ni.
Àdé àwọn sọ́bẹ̀ kíní ẹ̀gbọ́n ẹ wo bí tẹ bá rí pé ẹ̀rí kan ṣe ẹ pè mí.
Ẹ bá rí kẹ́ẹ̀rí kan ṣe mọ́.
Kí ni gbogbo iná kò tó jà jẹ́ kó máa lọ.
Ìṣòro kò ṣẹlẹ̀ ni pé wọ́n ṣẹlẹ̀ kó tó dá.
No, kò ń sọ̀rọ̀ pé kìíní ẹ gbàgbé ẹ̀ báyìí.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Ẹ wá ná, ẹ wá.
Ẹ wá aláì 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 wà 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 no no no.
Èwo ni èwo lò sí kankan náà? Mo sọ fún yín pé mo ní nǹkan tó fẹ́ ṣe bọ̀ kìíní. Chelsea Arsenal wà mẹ́mu rẹ̀ báyìí sọ̀rọ̀ wé kìíní. Ṣé kò yí sí bẹ́ẹ̀ ni?
Ó ṣe ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Tó ṣẹlẹ̀ ni pé torí pé òun náà nídìí owó ni ó ti àti pé ibi tó gbà tó náà ṣe bẹ́ẹ̀ lọ mo witness ẹ̀, owó tó ná síbẹ̀ yẹn pọ̀ gan. Táwa yọwọ́ ohun tó ṣẹlẹ̀ yìí ti bẹ́ẹ̀ sìn. So
Ẹ máa rí iṣẹ́ lè ṣe ń tẹ́ 200.
Mi lè fi kọ́bọ̀ sí Alájì, mi lè fi kọ́bọ̀ kọ́bọ̀. Kò ń sọ̀rọ̀ yẹn o, kò ń sọ̀rọ̀ yẹn, kò ń sọ̀rọ̀ yẹn.
Ṣé 150 yẹn wà lẹ́yìn sínsìn?
Ṣé báyìí? Tẹ́ bá ti gba 150 mi máa kó fún yín sìn ni.
Ẹ lọ fún wọn bẹ́ẹ̀. Tí bá ti fún wọn, á sọ nǹkan tẹ́ máa ṣe fún yín.
All right, sir. Ẹ ṣé gan.
Yes.
Ẹ ṣe ìgbìmọ̀ sá. Ó yà mí lẹ́nu sá. Láti ìfún yín ní kọ́bọ̀. Ẹni ẹ̀ ti ní kán bẹ̀rẹ̀ treatment. Ẹ ṣé, mo dúpẹ́ gan sá o. And èmi náà ti san gbogbo owó yẹn pátápátá sá. Mo ti san gbogbo owó tẹ́ béèrè sá. Ẹ ṣé gan doctor. Ẹ má bínú sá pé mo pẹ́ kí n tó dé sá.
Ẹ pẹ́ kí ẹ tó dé abẹ́ sá lọ.
Ẹ sá lọ. Mi ò lè sá lọ sá. Màá wá fi ọmọ tí mo fẹ́ràn sílẹ̀, màá wá sá lọ ní hospital.
Ẹ̀yin fẹ́ràn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ̀yin fẹ́ràn ọmọ yẹn, lẹ fọmọ yẹn lẹ̀ síbi láti ìjẹta. Tálẹ́ kọ́ ní hospital yìí pé báwo lára ọmọ yẹn ṣe rí? Ṣé àárín òru kan wà láti ìjẹta yẹn tẹ sáré wábi tẹ sáré padà lọ? Àbí ẹbí ọmọ yẹn kankan wà níbi tó dúró tì? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Àdúrà tẹ́ ń gbà yẹn ti late gan. Tó ti yé yín sìn. Nítorí ní hospital tèmi ń bì, Ọlọ́run ò ní jẹ́ kí á rí ibi. Ọlọ́run ò ní jẹ́ ká rí ikú ń bì. Àgbàlagbà tọ́jú ẹ̀ ti pélé epo, bọ̀tọ́mọ kékeré táwọn ọmọ nǹkan tó máa dà lọ́la tó máa wá dúró dè yín kẹ́ dé kó tó dípa bẹ̀rẹ̀ ìtọ́jú lórí ẹ̀. Àbí? Nǹkan tẹ́ ṣe ò dáa. Kò dáa o. Okay, kò sí problem. You can go. Ẹ má worry. Wọ́n mọ bó ṣe máa discharge ọmọ yín fún yín tí ẹ máa gbé lọ.
Ẹ sá doctor, ẹ ti bínú. Ẹ má bínú sí mi dúró Ọlọ́run sá, kò rí bẹ́ẹ̀. Mi ò kí ń ṣe bàbá ìṣì, mi kì í ṣe bàbá ìyá. Ẹ wò, ẹ jẹ́ kí n fàsìkò ìjẹ́wọ́ nǹkan tó ń ṣe mí gangan gangan fún yín sá. Jẹ́rí ìyá ọmọ tẹ sọ pé kí n lọ pè wá kó wá fẹ́ jẹ lẹ́fọ̀ọ́mọ ẹ̀. Kò ó ti kọ̀ mí sílẹ̀ tọmọtọmọ. Ẹ sà, ilé ọkọ mi ló wà. Mo dọ̀dọ̀ ẹ̀, ó jẹ́ kí n mọ̀ pé òun ò lè wá. Ó yarí kanlẹ̀ mi, ìyàwó mi lòun ò lè wá.
Ẹni sùn. Ẹ rí i.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ sọ fún un pé ọmọ ẹ wà ní hospital, ó lè lóun wà.
Ẹ wò dókítà, ó ti fọkọ mi. Ó jẹ́ kí n mọ̀ wípé ọkọ yẹn ò lè alá òun kóun kúrò kóun lọ sọ́dọ̀ ọmọ kankan. Ẹ sà, ẹ wò, ẹ fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀. Ó ti dá mi dá ṣòro mi pẹ̀lú àwọn ọmọ. Èmi ò dẹ̀ ní fún àwọn ọmọ mi sílẹ̀. Ìgbà tí ò fún mi lówó ni mo di oníbàárà káàkiri tí mò ń tọrọ owó káàkiri. At the end of the day, ẹ sà, dọ́wọ́ ọkọ mi báyìí sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tó kù mí kù láyé lọ́run tí èmi àtàwọn ọmọ yẹn lè máa fi jẹun ká máa rí kí máa rí nǹkan tọ́jú wọn. Ẹ sà, òun ni mo lọ gbé tà. Òun ni mo gbé tà tí mo fi wá sanwó tó wà nílẹ̀ yìí. So kí ni mo dẹ̀ fẹ́ ṣe? Ẹ má bínú torí Ọlọ́run sà. Ẹ má bínú torí Ọlọ́run. Mi ìṣe yàn bẹ́ẹ̀ o, mi ò lè àbádọ́ ọmọ mi síbí o. Ẹ jọ̀ọ́ dókítà, ẹ jọ̀ọ́ sí ọ. Ẹ ṣe sà. Ẹ ṣe dókítà. Ṣé wàá pa? Ó ṣe inú òrùn díẹ̀ o.
Àfi sùúrù, Daddy Túndé, báwo dẹ̀ lára àwọn ọmọ yẹn?
Àwo ṣẹ́gun adúpẹ́, Ọlọ́run ti ń bá mi fún lálàáfíà.
Last time tí mo wá sí hospital, àánú yìí ń ṣe mí gan. Omijé dẹ̀ ti fẹ́ máa gbé mi torí ẹ̀ mo ṣe rò pé kí tètè máa lọ cause mi lè withstand àwọn nǹkan tí mo rí bẹ́ẹ̀ yẹn.
Ìyẹn kọ́ ní ṣùṣà máa bá mi fi àdúrà ràn wọ́n mi lọ́wọ́. Kọ́lọ́run bá mi fún lálàáfíà kí ó padà sílé pẹ̀lú ayé àtàlàáfíà yẹn ní ọ̀rọ̀.
Ṣé sister mi ti wá fi ẹ̀jẹ̀ lẹ̀?
Ẹ̀jẹ̀. Sísẹ́ tó jẹ́ pé kò rí ààyè àti yọjú pé òun fẹ́ wo àlàáfíà ọmọ ẹ̀ rárá. Ó ti jẹ́ Kẹ́mi mọ̀ pé ọkọ tóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ ń sìn yìí o kò gbọ́dọ̀ gbọ́ kóun lọ wo ọmọ kankan níbì kankan.
Níyẹn sister mi.
Sísẹ́ ti yọ̀ǹda mi àti àwọn ọmọ mi, ó ti yọ̀ǹda wa sílẹ̀.
Sister mi ò ń ṣàbíamọ gidi o. Níyẹn ọmọ tó bínú ara wọn, wọn ò dẹ̀ lè fẹ̀jẹ̀ lẹ̀ fún.
Ìwọ fòun sílẹ̀, òun yọ̀ǹda wa sílẹ̀ ni. Tọ́lọ́run mi ò bá ti yọ̀ǹda èmi àtàwọn ọmọ mi sílẹ̀, ó ti tán. Ìwọ máa wọrí ìwọ.
Gan kòkó kẹ́ńkẹ́ ó ṣe.
Mr. Aremu, ẹ take it easy. Nínú gbogbo ayé tí a bá wà, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò mọ reason tí gbogbo eléyìí fi ṣẹlẹ̀. Àmì tí mo fi ń ṣe gbogbo eléyìí. Àmọ́ ó yé mi, ó yé Ọlọ́run. Okay? So, nǹkan tó ṣe yín, Ọlọ́run ṣe pé nígbà tó ṣe yín, ààrẹ ni tó gbé yín wá sí ibi directly. Tí ẹ dẹ̀ fi wà ní irú position tẹ́ tún wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ sí yín yẹn tó ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé ibẹ̀ gangan gangan òun ni wọ́n ti kú, tí wọ́n láǹfààní àti gbé wọn dé hospital. So tẹ́ bá wà ní position tẹ́ wà yìí, tẹ́mi yín dé ìwà, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí wọ́n ní tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Tó bá di next week, a máa discharge yín kúrò bí. Wọ́n ti gbé wheelchair yín wá síbí láti jẹ́ kán gbé yín lọ sí ilé ọ̀dọ̀ yín.
Ẹ ṣé, doctor.
You're welcome.
But sir, ẹ jọ̀ọ́ sir, mo need assistance yín kan ní sir.
Kí ni ẹ?
Ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ lè bá mi ṣe kí n kú? Ẹ má pariwo, ẹ má pariwo.
Kẹ́ ẹ kú.
Bẹ́ẹ̀ni sir.
Kí lẹ fẹ́ kú fún? Tẹ́ bá kú sí àwọn ọmọ yín kọ́.
Torí wọn náà ni mo ṣe fẹ́ kú. Doctor, torí wọn ni mo ṣe fẹ́ kú. Ṣé ẹni tí mo bá wà láyé, ìyà máa jẹ àwọn ọmọ yẹn gan. Kò sí àlàáfíà fún mi tí máa fi ṣiṣẹ́ tó máa fi kàwé. But tí mo bá kú, ṣé mo wọ́n bá mi kó wọn lọ sílé aláìlóbìí, wọ́n bá mi tọ́jú wọn, ọjọ́ ọ̀la wọn ò ní dojúrú. Ẹ jọ̀ọ́ dókítà, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n kú torí àwọn ọmọ mi.
Mr. Aremu, mi ò fẹ́ sọ eléyìí fún yín, bó ti jẹ́ kí n sọ bóyá ẹ lè mọ̀ Ọlọ́run yín àti pé ẹ ní lè bọ́dà ara yín bó ṣe yẹ. Ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí yín ṣẹlẹ̀ sí yín tó gbé yín débi, kò yé yín sìn tẹ́ fi débi tẹ́ dé yìí. Hospital bills yín tó bá jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ san, ó jẹ́ ₦320,000. Èló lẹ san bẹ́ẹ̀? So ẹ má worry. Bí mo ṣe wà, ìtàn gbésí ayé tèmi náà pọ̀ gan. Tí mi ò bá wá lè ṣe ìrànlọ́wọ́ tí Ọlọ́run ní pé kí n ṣe, àbí tẹ́mi mi ní kí n ṣe, á jẹ́ pé mo jẹ̀bi Ọlọ́run. So ẹ má worry. Ṣó ti yé yín, ẹ ṣàfọkàn yín balẹ̀. Kò sí nǹkan tó máa ṣe yín. Ẹni tó fọ́ lójú gbáyé náà, kábọ̀ torí ẹni tó fẹ́ wà lórí wheelchair. Okay? Sorry. Kí lẹ máa like láti jẹ? No, mo understand. Wọ́n máa gbé nǹkan wá fún yín sìn. And ẹ bá dẹ̀ ní láti jẹ torí aláwọn injection kan tá a ní láti fún yín. Okay, sorry then.
Arákùnrin, ẹ jọ̀ọ́ má bínú, ojú yìí fẹ́ jojú tí mo mọ̀.
Mi ò mọ̀ yín, èmi ò rí yín rí.
Ẹ má bínú o, ṣé ẹgbẹ́ abúlé ọ̀tún rí ṣá?
Abúlé ọ̀tún? Ibo ló wà? Ibo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Lábẹ́òkúta ni.
Ah, no, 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 mo ò gbé bẹ́ẹ̀ rí.
Ẹ má bínú pé wàhálà mi pọ̀ o. Ṣé ẹ ṣiṣẹ́ ní Olúmọ Rock rí?
Olúmọ Rock? Èmi? No, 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 no.
Ojú ìjojú tí mo mọ̀, ojú ìwà familiar gan-an ni, mi ò rántí ibi tí mo ti mọ̀ rárá.
Ẹ wò, ẹ má stress ara yín, ẹ mọ̀ pé èèyàn méjì ayé, àwọn èèyàn máa ń jọra wọn, ẹ understand? All right, ma.
Ẹ ọkọ, ẹ jọ̀ọ́, ṣe tí bá ń fẹ́ mọ nǹkan bí tí mo ti mọ̀yàn rí tí màá tí ì rí díẹ̀ mi ní padà. Ṣé mo lè mọ orúkọ yín?
Orúkọ mi? Ṣèyí lorúkọ tèmi.
Ṣèyí?
Ẹ nà ó.
Ṣèyí. Ah! Ó ṣe sọ pé ojú mi ò lè tàn mí jẹ. Ṣèyí, ẹ gbà mí. Ṣé yóò máa ti dọkùnrin kẹ́? Jẹ́ ìfà ilé tí, jẹ́ ìfà ilé tí. Dúró, ọmọ kékeré ò máa ń pẹ́ dàgbà o. Ó mọ̀ pé nígbà tó wà ní píníṣí báyìí ni mo ti fojú rí yín gbẹ̀yìn. Ẹ túndùn nǹkan náà.
Ẹ̀gbọ́n mi lẹ bèrè yẹn náà.
Ṣé kò ṣáà sí nǹkan tó ṣe, ṣó wà lálàáfíà?
Àlàáfíà ló wà, kò sí nǹkan kan tó ṣe wọ́n.
Olúwa o.
Mi ì tí mọ̀ yín náà.
O tí mọ̀ mi. Olúwa o mà tóbi lọ́ba o. Ọkùnrin ni bàbá yín o, ọkùnrin gidi ni. Ọkùnrin tó lè tó ọmọ láti pín ní ṣítí tó wá fi wá dàgbà tó báyìí tó dẹ̀ Ọlọ́run dẹ̀ fún un tó yìí. Ah, in fact mo yìn mo kí gan ni. Ọkùnrin ni. Ah, Ṣèyí. Ṣé wọ́n ló ní mọ́tò yìí?
Ẹ mọ́tò mi.
Mọ́tò ẹ ni. Ah, ọmọ kékeré ló ń ladúrú mọ́tò ńlá tó tó yìí. Mọ́tò yìí máa wọ́n gan o. Irú wo wá ni Túndùn ń lò?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ mo ti pẹ́ mà. Ṣe ra sàmùkàtà yín mọ́ ara oúnjẹ náà.
Ó ga o. Àbájọ ńgbà tí mo ṣàsùn lálẹ́ àná gbogbo òru yẹn báyìí mi ì lè sùn. Ṣé ni mò ń yí lọ yíbọ̀ lórí bẹ́ẹ̀dì aláká, mo ṣáà ń lálàá ní ṣá. Mo tún ṣe wá jí láàárọ̀ ìgan ara mi ò balẹ̀. Mi mọ̀ pé nǹkan tí màá pàdé bí nǹkan bí ìyanu bí ìyanu báyìí ni màá pàdé lọ́nà lénìí. Ah! Ìyanu ni, ìyanu gidi ni. Ẹ ǹlẹ́, pẹ̀lẹ́ Ṣèyí. Ṣèyí.
Ẹ jẹ́ kí n mọ̀ yín, so màá lè mọ ẹni tẹ́ jẹ́ torí jọ́ mi.
Torí ọjọ́ mi, kò tẹ̀lé fi júwe ẹni tó pàdé fún bàbá ẹ̀. Tó bá ti rí bàbá ẹ̀ ṣáà bá mi sọ fún koríko fò kẹ́ńkẹ́. Mi ò pé méjì tó bá ń gbọ́ kẹ́ńkẹ́ kẹ́ńkẹ́. Èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Kò fó kẹ̀kẹ́.
Kò fó kẹ́ńkẹ́. Ah ah, ó ga o. Ẹ̀ẹ́n Ṣèyí. Ah, ọmọ kékeré ọjọ́ sí. Ah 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 ah.
Oh, Mr. Remo. Oh, báwo ni? Ah, no, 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 no. Ẹ ò lè bá mi lọ́sítò, màá ti kúrò bẹ́ẹ̀ kó tó di pẹ́ dé o. Oh, bẹ́ẹ̀ ni sà. Yeah. Ẹ ṣé gan-an, thank you so much. Ẹ ṣé gan-an. Ọlọ́run á lọ́ra ẹ̀mí gbogbo wa, á dàgbàdàgbà sí o. Ah, ẹ ṣé gan-an. Ọjọ́ mi ni, ọjọ́ mi ni. Ẹ àná ẹni tó bá ń ṣọjọ́ bí ò lè sọ pé nǹkan báyìí ni kí wọ́n rà fún o. Ohun tó bá wù èèyàn lọ́kàn láti rà fún lèèyàn máa rà fún o. Mọ́tò. Àwọn ọmọ náà fẹ́ ra mọ́tò fún mi. Ah, no, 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 ẹ sọ fún wọn pé kó má stress ara wọn. Mọ́tò báwo? Ẹ má worry, ẹ má worry. Ọlọ́run ló lọ pẹ́ o. Gbogbo nǹkan tá a ṣe ń gbà ẹ̀ tí mi ò bá ṣe ẹlòmíì náà ṣe. Yàbẹ̀. Oh, ẹ má stress ara yín láti wá ẹ lè.
Tí bàbá yín bá sọ fún yín wípé kẹ́ má sún mọ́ ẹbí ìyá yín kankan, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìyá yín bayé jẹ́, ó bọ̀run jẹ́. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àríṣe, òun la rí kà, àríkà gangan bàbá ìrègùn. Kò pẹ́ tí bàbá yín àtàǹtí mi tó ṣègbéyàwó nìkan dágó fún bàbá yín. Nínú ìṣẹ́ àti òṣì yìí ni wọ́n ti bí ẹ̀yin méjèèjì. Ìyà yìí pọ̀. Kò pẹ́ làǹtí mi di àǹfààní àdúgbò tó ń ṣeré gbèrègbè káàkiri, tó ń rìnrìn káàkiri ní òṣì. Ibi tó ti ń rìnrìn káàkiri ló ti pàdé bàbá olówó kan tí yẹn sọ pé òun fẹ́ fẹ́ wọn. Kò sí kan tá bá àǹtí mi sọ tán, àǹtí mi ò gbọ́ sí wa lẹ́nu, wọn náà fi lá. Nígbà tí wọ́n ìyá yín lọ tán, ìyà yìí tó wá pọ̀ sí i. Bàbá yín jìyà pàápàá lórí ẹ̀yin méjèèjì tẹ́ jókòó yìí. Ojú wọn rí tó. Obìnrin, obìnrin, ah, a yàtọ̀ síra wa ṣá o. Àǹtí mi, Àǹtí mi Fèyíṣará Suzy nígbà ayé wọn.
Ma, ṣé mọ́mísí wa ti kú ni?
Bẹ́ẹ̀ ni.
Oh my goodness.
But ń ṣe pé ó ti kú sọ́run, ayé làǹtí mi kú sí.
What is that supposed to mean?
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ ń try láti sọ? Because ẹ sọ fún wa sí ẹ ní wọ́n ti kú. Ẹ̀yin náà lẹ́dẹ̀ tún dá wa lóhùn tẹ́ sọ pé wọn kú sọ́run, ayé náà kú sí. Ibo lèèyàn máa ń kú sí? Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀? What are you saying?
We don't understand.
I understand you now.
Ṣèyí, ṣé o mọ̀ wípé ẹni tí gbèsè ayé ẹ̀ bá ti rí rúdurùdu, tí ò mọbi tó ń lọ, tí ò mọbi tó fẹ́ padà sí, tó ti dẹni tó ń tọrọ jẹ, irú ẹ̀dá bẹ́ẹ̀ ti kú sáyé nìyẹn.
All the same, ma, she's still our mom. Ẹ jọ̀ọ́ ma, báwo lẹ ṣe lè bá wa ṣe tí a máa fi rí mom wa? Ẹ jọ̀ọ́, ẹ help wa.
Ẹ má dán wò, olórí burúkú èèyàn làǹtí mi. Ẹ̀yin ọmọ méjèèjì, ẹ ní bó lórí burúkú èèyàn pàdé, ẹni àjíkọ ẹni àjírí. Àǹtí mi ò ṣe ń tẹ̀lé pàdé o, bí bàbá ń ṣe bá ń sọ gángan ní kẹjẹ kó wà bẹ́ẹ̀.
No, that's too much. Ó ti pọ̀ jù. She's still our mom.
Ọ̀, kí ló too much? Kí ló too much ń bẹ̀? Mi ì tí sọ nǹkan kan rárá. Àǹtí mi, àṣetánú ẹ̀dá ni, olórí burúkú ẹ̀dá ni, ẹni tó jẹ́ pé kò yẹ kéèyàn máa rí báyìí, tó bá ń bọ̀ báyìí kéèyàn gbá báyìí, tó bá ń bọ̀ báyìí kéèyàn sá lọ ni. Kì í ṣe téèyàn ojú rì, tí wọ́n tó bá ti kan àǹtí mi ti kàgbákò, olórí burúkú èèyàn ni.
Tí àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, I understand gbogbo nǹkan tẹ́ ń sọ. Ó yẹ kẹ́ mọ̀ pé kò easy náà. Ẹ wo bá ṣe tó, táṣẹ wá ń gbọ́ gbogbo orú nǹkan báyìí. Ní nǹkan tó yẹ ká ti mọ̀ tipẹ́tipẹ́. Ẹ jọ̀ọ́, ẹ help wa, ẹ kàn tí ẹ assist wa, ẹ jẹ́ ká kàn tí ẹ fojú wa kan wọn. Bó tiẹ̀ jẹ́ ẹ̀kan, ẹ jẹ́ ká mọ̀ ibi tán wà. Ẹ jẹ́ ká kàn tí ẹ fojú wa kàn wọ́n, tẹ́ bá tiẹ̀ ní jẹ́ ká rí wọn mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ please. So ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ rò torí tiwa, ẹ jẹ́ ká kàn fojú wa kàn wọ́n. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin àlejò, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀, ẹ máa rọra. Àǹtí mi, ẹ wojú àwọn ọmọ tó jókòó dáadáa, ojú ta lẹ dámọ̀ nínú wọn? Ẹ wo, ẹ wojú wọn dáadáa.
Mi ì dájú yẹn kankan nínú àwọn méjèèjì. Àmọ́ bọ̀dá yìí fẹ́ mú ojú Ṣèyí, fẹ́.
Bọ̀dá o.
Bọ̀dá yìí.
Àǹtí mi, ẹ ní bọ̀dá tó jókòó ìfẹ́ fojú jọ Ṣèyí. Ah! Àǹtí mi, ẹ wo ayé yín, ẹ wo ayé abiyamọ. Má ṣe o. Ẹni tó jókòó gangan yìí, Ṣèyí ọmọ yín ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí.
Kò fọ́ ayé mi rè, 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 Ṣèyí.
Àǹtí mi, èwo la wo àhà tẹ̀ ń pa? Ẹ má pariwo kankan. Gbogbo wa ti mọ̀ pé ayé yín ti bàjẹ́ tẹ́lẹ̀. Ariwo tẹ̀sẹ̀ wá ń pa ha hey ayé mi o. Gbogbo wa ti mọ̀ pé ayé yín ti bàjẹ́ pátápátá. Èmi kọ́ dé lọ́jọ́ ògbéyìn àǹtí mi. Ṣé ilé mọ̀ pé àwọn ọmọ tó jókòó síwájú yín lè jẹ́ èèyàn? Nígbà tẹ dà wọ́n lẹ̀ ní píníṣí nítorí bàbá olówó lórí burúkú kan tẹ sá lọ. Tẹ fi wọ́n lẹ̀ sínú ìṣòro. Àwọn rèé lè ní o. Abiyamọ dẹ̀ yín ní ẹ sọ pé ẹ fẹ́ jẹun ọmọ. Abiyamọ tó bá jókòó tó bá tọ́jú ọmọ ló máa jẹun ọmọ. Ọmọ yìí náà nù yín lójú ni. Àǹtí mi, ẹ wá wọn ọmọ ilé ni. Ẹ̀yin náà ẹ wòra yín lé ni. Ọlọ́run tóbi lọ́ba. Ẹ wo kò sí wàhálà o. Ìgbà tó tẹ̀ tí wàá bẹ̀ mí, èmi ti sọ gbogbo ìgbésí ayé yín báyìí. Mo fẹ́ àǹtí mi, mo sọ̀rọ̀ o. Mo sọ̀rọ̀.
Mo sọ̀rọ̀ gbogbo gbèsè ayé, gbogbo ìrìn wèrè. Kò fọ́ ìrìn òṣì tẹ́ ẹ̀ rìn káàkiri tẹ́ fi pàdé bàbá olówó lórí burúkú tó wá tẹ́ wá fẹ́ gbẹ̀yìn ayé yín náà. Ibo ló já sí fún yín? Ọmọ iná nu yín lójú ni o, wá jẹ́ èmi ni. Tí ìyá kan bá bẹ́ mi dánrún ẹ̀ wò, mi ní nàánú ìyá yẹn mọ́ lójúmọ́. Àmọ́ ẹ̀jẹ̀ lé, wọ́n ṣàtakú pé dandan àwọn fẹ́ wá rí yín, àwọn fẹ́ mọ ibi tí ìyá àwọn wà. Mo ṣe gbé wọn wá síbí báyìí. Ìgbé ìyá òṣìwò lẹ́ǹkẹ́ ẹ̀ tí sunkún, ẹ sì máa sunkún. Ẹ̀yin ọmọ, ẹ wò ìyá yín o, ìyá wọmọ rẹ.
Kò fún mo tí wọ́n yẹ kó sọ gbogbo irú àwọn nǹkan báyìí. Òde ṣọmọdé mọ́kẹ́ ẹ má sọ̀rọ̀ tán.
Àǹtí, ṣé ká tó máa fọ̀rọ̀ pamọ́ níbi tá a dé yìí ni? Ọmọ yóò ń ṣọmọdé mọ́. Mo ti ẹ̀ gbàgbé láti sọ̀rọ̀ kan fún wọn. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́. Ṣé nígbà tí ìyá yín pàdé bàbá olówó lórí burúkú yẹn tó rò pé òun ti rí èèyàn? Bàbá olówó yìí máa gun àǹtí mi ò, ẹ̀yin ọmọ. Àṣọwọ́ báǹkì ni bàbá olówó ìgbójúlé. Tó bá ń bọ̀ báyìí ló máa máa gapá, ló máa máa gapá, láǹtí mi náà máa bóyún ṣẹ̀ ṣẹ̀ pé owó rè owó dé. Kí ló kún fún báyìí? Àwọn báǹkì gbẹ́sẹ̀ lé gbogbo ogún ẹ̀ ní pátá. Ó wá kúbi táǹtí mi fẹ́ gbà. Wọ́n lé àǹtí mi, àǹtí mi sáré. Jọ́ ni mo mọ̀ pé àǹtí mi sáré. Àǹtí mi sáré kàbàkàbà, mo ń wẹsẹ̀ wọn lórí wọn lọ ni pé pẹ̀lú bí ẹ ṣe tóbi tó yẹ kí lè gbéra yín. Àǹtí mi sáré, ẹ̀yin ọmọ àǹtí mi sáré. Wọ́n sáré débi pé wọ́n ríbi tó fẹ́ gbà. Bá a ṣe ní kó wá ṣe lé mọ̀ṣú lé fámílì ń bí báyìí nìyẹn, ilé mọ̀ṣú lọ́wọ́ ṣe ń bì. Àmọ́ sitting room tẹ̀ ń wò yìí, àwa méje la ní. Àmọ́ a ti fi jíǹkì àǹtí mi. Kí lè tẹ̀lé máa fi gbóhùn èèyàn pé èèyàn wà nínú ilé. Lọ́mọ̀ bá wa maintain ẹ̀ torí níjọ́ tí fámílì meeting bá yọ, ilé ò ní lè dọ̀tí. Àwa fi jíǹkì wọn. Ibi tó gbẹ̀yìn ìgbésí ayé wọn sí nìyẹn bó ṣe jókòó yẹn. Ẹ rí àǹtí mi, ẹ pẹ̀lẹ́. Ìgbé ìyá òṣìwò lẹ́ǹkẹ́ ẹ̀ tí ìsunkún ẹ̀ ṣì máa san ẹ̀jẹ̀. Yìí, èmi ò káànú yín.
Ṣèyí.
No, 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 mommy, no.
Ọkọ mi olówó orí mi, ayé mi. Túndùn, túndùn. Ṣèyí. Ṣèyí, Ṣèyí. Kò fọ́ bá ń bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni ẹ. Ayé mi.
Bàbá wa, orí ètò lẹ wà, orí ètò lẹ wà, gbogbo ọmọ Nàìjíríà ló ṣe ń wò yìí. Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́yìn ó tó bẹ́ẹ̀, ó tó kẹ̀kẹ́, ó tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ ká tiẹ̀ fáwọn ọmọ Nàìjíríà láyè láti dá sí, ẹ jẹ́ kó dá sí. Inú mi dùn pé òun náà láti gbọ́ yìí. Kí ni àwọn ọ̀mọ̀ràn àbí ìyànjú tẹ́ fẹ́ gba bàbá wa lórí tí wọ́n sọ yìí? Inú mi dùn pé ẹ ti mọ ojú òpó tá a wà fún àǹfààní tó bá tó wá ń wo ètò fún ìgbà àkọ́kọ́, òun ló ń lọ lójú àmóhùnmáwòrán yẹn. Ẹ pè wá, ẹ bá ẹnìkan tètè wà lórí ọ̀pọ̀. Hello.
Ẹ kalẹ́ olóòtú.
Ẹ kalẹ́, ẹ kalẹ́. Orí ètò wa lẹ já sí ohun ojú rí.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ kí Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, àmín.
A lè tún kí àlejò yín Ọ̀gbẹ́ni Badmus Aremu.
Thank you, sir. Thank you, thank you.
Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ ẹ dàgbà pẹ́pẹ́pẹ́.
Amen, amen.
Lórí nǹkan tí a sọ kalẹ̀ yìí, a fẹ́ fi Ọlọ́run ọba bẹ̀ yín ni. A fẹ́ kí ẹ foríjì àwọn ọmọ yìí.
No.
A fẹ́ kí ẹ ro ti Ọlọ́run ọba tó ṣe ẹ̀dá gbogbo wa mọ́ wọn lára. Lákọ̀ọ́kọ́, kẹ́ ẹ rí bí ìgbà tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ yín ló gbé wọn gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Àìmọye ọmọ tí èèyàn ti bí tí ò ná ní bàbá àti ìyá ẹ̀ mọ́. Àìmọye ọmọ tí ò jẹ́ kí ẹ̀kíní kan gbá kòkòrò bàtà sọ. So fún ìdí èyí, ẹ ro ti inú. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé bàbá wa tí ń bẹ lọ́run dáríjì wá gáà tó ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ẹ foríjì ìyá wọn. Ẹ jẹ́ ká gbà pé kádàrá òun ló kọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́, a rọ̀ yín, a bẹ̀ yín, ẹ foríjì wọn. Ẹ olóòtú, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Ẹ bá wa rọ̀ wọ́n. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Ẹ ṣé o, ilé tí inú ò ní dàrú o.
No, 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 no. Àwọn ọmọ tí mò ń sọ yìí lótú, àwọn ni mo torí wọn dẹni tó ń jókòó lórí ṣe ẹ̀dọ́ ní. In fact, ìyànà fi jẹ́ ẹlẹ́dàá mi, yes.
Ẹ bàbá wa, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ látara àwọn tí wọ́n pè lèmi náà tó fẹ́ mú ọ̀rọ̀ mi. Ayé làbá yín, ẹ sì ti ní ìrírí tó pọ̀, àmọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ́lẹ̀ yìí tá a sì rí, àwọn ọmọ yìí ò fẹ́ kí lè yín dàrú ni. Wọ́n ń fẹ́ ìfẹ́ tó jinlẹ̀ kó padà sáàrin bàbá àtìyá wọn. Wọ́n gbàgbọ́ pé lẹ́yìn ìgbà tó bá padà làwọn náà làwọn lè rojú rere lọ. Bàbá,
Ẹ foríjì wọn gẹ́gẹ́ bó ṣe sọ. Ẹ àwọn mi kẹ́ ẹ fún àwọn ọmọ yìí láàyè kẹ́ ẹ rò tọ́lọ́ mọ́ wọn lára, kí ẹ jẹ́ kí ìfẹ́ yẹn padà, Ọlọ́run á wà pẹ̀lú wa. Àmọ́ bàbá, ìbéèrè sì kù, àmọ́ ẹ jẹ́ ká dókè lọ́hùn ká tiẹ̀ kára náà ká gbá ká kó náà mọ́ ohun tá à ń ta ẹgbẹ́ sí látòkè lọ́hùn.